ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الخلق فجعل منهم المؤمنين والكافرين، والصلاة والسلام على إمام المتقين الذي وصفه ربه جل وعلا بأنه أحرص ما يكون على المؤمنين، وعلى آله وأصحابه ومن اقتفى أثره وسلك طريقه إلى يوم الدين. وبعد. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó ní ìṣẹ̀dá, tó dá àwa ẹ̀dá, tó sì ṣe wá ní mùmìní, ó wá ṣe àwọn apá kan ní aláìgbàgbọ́. Òun náà gangan ló sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé huwa alladhi khalaqakum faminkum mu'min wa minkum kafir, aw huwa alladhi khalaqakum faminkum kafir wa minkum mu'min wallahu bima ta'maluna basir. Èmi ni mo ṣe ẹ̀dá yín, apá kan yín jẹ́ olùgbàgbọ́ òdodo sí mi, àwọn apá míì wọn ò gbà mí gbọ́. Gbogbo ohun tẹ́ bá ṣe níṣẹ́ náà ni mò ń rí, ń sì fún yín ní ìrò nípa gbogbo ohun tẹ́ ṣe. Àkí ọba náà, àyìn ọba náà, àfògo fún. Àwa tọrọ kẹ́ àti ìgẹ̀ àti ọlá àti ọlà fún Ànábì wa Muhammad tí Ọlọ́run ọba ó ṣà ní ẹ̀ṣà tó ṣe àpọ́nlé fún, tí ó ròyìn ẹ̀ fún wa pé ó jẹ́ ẹnìkan tí ó ní àkọlé kan púpọ̀ lórí àwọn àlùmọ̀ rẹ̀ tí wọ́n jẹ́ mùmínì òdodo. Ìkẹ́ Ọlọ́run yìí àti ọlà yìí kó máa lọ bá gbogbo àwọn mọ̀lẹ́bí ànábì, àwọn ará ilé ẹ̀, àwọn ìyàwó, àwọn ọmọ, tí gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad. Àkí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam àti gbogbo àwa tí à ń ṣe àǹfààní, à ń jẹ àǹfààní ẹ̀kọ́ oríranríran ọlọ́kọ̀ òjọ̀kan tí iléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá ti ń fún wa látara wọn ọ̀kan òjọ̀kan àwọn onímọ̀ tí wọ́n ń wá síbí láti wá fún wa ní àǹfààní. A kí gbogbo wa níbi tí a wà ní kíkí ọlá, kíkí àlùbáríkà pé kí àlà Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Ní àkókò ọ̀wọ̀ yìí, ohun tí a mú wá fún wa ní àǹfààní, òun náà ni àwọn àǹfààní àti àwọn ìtumọ̀ tí ń bẹ nínú ìparí Suratul Muminun. Àwọn àǹfààní tí ń bẹ ń bẹ ń àti àwọn ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ ń náà ni a ní kí a wá yànnàná lódò wọn bí àsìkò ṣe gbà wá mọ́. Torí súra yìí, òun ni ó gbé orúkọ gbogbo ẹni tí ó bá ti gbà fún Ọlọ́run abẹ́ súra yìí, Orúkọ ẹ̀ náà ni òun ló gbórúkọ wọn jáde. Abẹ́ súra yìí ni a wà. Ǹjẹ́ kí ni ròhìn àwọn ẹni Ọlọ́run nínú súra yìí ó yẹ kí a dá mọ̀ náà ni àfìfẹ́ yànnàná ẹ̀. Súra yìí ó jẹ́ súra kan tí ó sọ̀kalẹ̀ ní ìlú Madina, tí ó ń ka àyà ẹ̀sìn jẹ́ 128, 118 àyà lè súra yìí ó kó dání. Súra yìí gẹ́gẹ́ bí agbárin tó torí ẹ̀ wá àti sábàbí pàtàkì tí Ọlọ́run bá torí ẹ̀ sọ Alukur'an kalẹ̀ gẹ́gẹ́ bá ṣe mọ̀ ní Alukur'an lápapọ̀, sábàbí tí Alukur'an lápapọ̀ fi sọ kalẹ̀, tí súra yìí sì jẹ́ ọ̀kan nínú àwọn àyà Alukur'an, òun náà ni wípé Alukur'an sọ kalẹ̀ fún ìdí pàtàkì kan tí ó lágbára. Inú àwọn sábàbí òun náà ni ìwá fi ọ̀nà mọ àwọn ẹrú Ọlọ́run lórí ilẹ̀, wá fi ọ̀nà tààrà fi mọ̀ wá, ọ̀nà tá a gbọ́dọ̀ tá a tọ̀ tá a ní rí ìbínú Ọlọ́run, ọ̀nà tá a tọ̀ ní ọ̀nà sàn tá a fi bá Ọlọ́run bá pàdé tọ́lọ́run fi yọ́nú sí wa. Tá a bá ṣàkíyèsí ẹ̀ nínú Suratul Fatiha tá ń kà tá a fi ń kírun lójoojúmọ́, a rí i pé tá a bá dá ìkan bẹ̀, àdúrà ń bẹ́ẹ̀ tí a máa ṣe pé ihdina siratal mustaqim, Ọlọ́run ò fi ọ̀nà tààrà fi mọ̀ wá, ọ̀nà tá a fi rí ìyọ́nú ẹ̀. Jẹ́ àwọn súra alukur'an àbí aya alukur'an ó sọ̀kalẹ̀ fún wa nítorí sábàbí kó wá fi ọ̀nà mọ̀ wá, kó wá darí wa lọ sí ọ̀nà tààrà tá a máa tọ̀, tá a fi ní ṣìnà, tá a fi rí ẹ̀sìn gbé dé ọ̀dọ̀ Ọlọ́run ní ẹ̀sìn tọ́lọ́run bá yọ́nú sí. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá fi wá ní ọkàn rinlẹ̀, ó wá fi ẹsẹ̀ wa rinlẹ̀ sórí Islam. Gbogbo ohun tí a máa ṣe tí ẹsẹ̀ wa ó fi rinlẹ̀ sínú Islam, Al-Quran ó torí ẹ̀ sọ̀kalẹ̀ fún wa, àti gbogbo ọ̀nà àgbà tí Al-Quran ó fi sọ̀rọ̀ fún wa, tí ó fi fún wa ní àwọn àpèjúwe, tí ó fi fún wa ní àwọn àkíyèsí, tí ó fi fún wa ní àwọn ìrísí kan, ní àwọn ìrísí àwọn ẹni àná. Àwọn ọ̀nà bẹ́ẹ̀ ni Al-Quran fi ń gbà sọ̀rọ̀ fún wa kí ọkàn wa lè balẹ̀, kẹsẹ̀ wa lè rinlẹ̀ sí eré ẹ̀sìn Ọlọ́run. Ehun tí nínú àwọn kókó tí Al-Quran torí ẹ̀ sọ̀kalẹ̀ nìyẹn. Suratul Mu'minun ó wá jẹ́ ọ̀kan nínú àwọn súrà tó jẹ́ sí pé sábàbí ni Ọlọ́run fi sọ kalẹ̀. Àwọn súrà tó wá ṣiṣẹ́ yìí pọ̀, àmọ́ Suratul Mu'minun ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn súrà tó wá yànnàná àwọn sábàbí pé báwo la ṣe wà lójú ọ̀nà tààrà tá à ní yẹ kó lójú ọ̀nà Ọlọ́run, báwo ni ẹsẹ̀ wa àti ọkàn wa yóò ṣe rinlẹ̀ sí orí ẹ̀sìn Islam, báwo ni àwọn àkíyèsí àtàwọn òròhìn àwọn ẹni àná àti àwọn òròhìn àwọn tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́ tó já sí pé Ọlọ́run bá dá síwáyà fún wọn, àti gbogbo ìròhìn ẹ̀san tí ń bẹ fún gbogbo àwọn tó wá dúró ti Ọlọ́run bá, tí ó máa wá mú wa gbà wá sí látara àwọn ìròhìn ni tá a fi di ẹni tí ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, tá a sì ní á di ẹni Ọlọ́run, á di ẹni tó súnmọ́ Ọlọ́run, tá a fi wá jèrè láyé wa àti lọ́la kìyàmá. Nínú tí súrà yìí ó wá ṣe nínú ìgbésí ayé wa òun nìyẹn. A fẹ́ wá gbìyànjú láti lè mú àwọn àpèjúwe ọ̀nà tí súrà yìí gbà wá láti fi ọkàn wa rinlẹ̀ sí ojú ọ̀nà Ọlọ́run. Oríṣiríṣi ọ̀nà tí súrà yìí gbà láti wá fi ọkàn wa rinlẹ̀ sí ojú ọ̀nà Ọlọ́run bá, a fẹ́ máa mú wá ní ṣísẹ̀ntẹ̀lé kí a máa bá wa ká lọ. Ní àkọ́kọ́, a rí i pé ní ìbẹ̀rẹ̀ súrà yìí, bó tẹ̀ jẹ́ sí pé ìparí súrà ni a fẹ́ rìn ní kàkéjù, ìparí súrà yìí la fẹ́ sọ̀rọ̀ lé lórí jù, torí pé a lè bẹ̀rẹ̀ ìtumọ̀ yẹn láti bẹ̀rẹ̀ nítorí àsìkò. Àmọ́ a máa fi ìbẹ̀rẹ̀ súrà náà, a máa fi so ìgbẹ̀yìn ẹ̀ papọ̀, torí pé wọ́n so pọ̀ mọ́ra wọn ni. A máa so pọ̀ mọ́ ọ̀rọ̀ tí ń bẹ nígbẹ̀yìn, a máa mú ọ̀rọ̀ àkọ́kọ́ tọ́lọ́run sọ, a máa so pọ̀ mọ́ àwọn ọ̀rọ̀ tó wà níparí kó ba lè yé. Nínú bẹ̀rẹ̀ súrà yìí, Ọlọ́run bá bẹ̀rẹ̀ súrà náà pẹ̀lú ìṣàlàyé ẹ̀san tí ń bẹ fún àwa mùmínì òdodo. Ba'da bisimilahi Rahman rahim, ó ní qad aflaha al-mu'minun allazina hum ala salatihim khashi'un. Ẹ rí i pé àkọ́kọ́ Ìròyìn tí Ọlọ́run bá ọba tí ọlá rẹ̀ ga ó fi ròyìn àwa mùmíní òdodo, tí fi ń fún wa ní àǹfààní pé àwọn mùmíní òdodo wọ́n ti jèrè, wọ́n ti jèrè pẹ̀lú kíni? Nítorí pé wọ́n jẹ́ nìkan tí ó já sí pé wọ́n ń kírun, à ń bọ̀ ń bẹ̀. Ẹ rí i pé ní gbogbo agbègbè àti ní gbogbo àkókò, á rí àwọn kan tí wọ́n dojú ọ̀tẹ̀ kọ ẹ̀sìn Ọlọ́run, tí wọ́n dojú ìjà kọ àwọn ẹni Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run níbi gbogbo ló wà láyìíká yìí. Ó tó fún wa ní ẹ̀kọ́, ó tó fún wa ní ìrántí ohun tó ṣẹlẹ̀ sí àwọn ànábì Ọlọ́run lọ́dọ̀ àwọn ìjọ wọn, pàtàkì lọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A rí wípé ohun tí Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga ó fi ń fún àwọn mùmíní òdodo, àwọn ànábì Ọlọ́run tí wọ́n dúró déédéé lórí ẹ̀sìn wọn pẹ̀lú ohun tí wọ́n dojúkọ nínú fìtínà àwọn ọ̀tá Ọlọ́run, àwọn tọ́lọ́run bá fi ṣe àrọwà, ohun tọ́lọ́run bá fi ṣe àrọwà jùlọ fún àwọn mùmíní òdodo, òun náà ni àlìjánà. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ń sọ nínú àárín súrà yìí, tí ń ṣàlàyé fún wa nípa ìròyìn tí ń bẹ fún àwọn mùmíní òdodo lọ́kọ̀ ọ̀jọ̀kan níbi ìrun kíkí àti níbi ìgbọ́ràn fún Ọlọ́run àti níbi ìpa ìkọ̀kọ̀ ara wọn mọ́ láti má fi ṣe ìṣekúṣe, ìṣọ́ ìjọmọlúàbí wọn. Ìgbà tó ròyìn àwọn ìwà táwọn mùmínì òdodo ní, ihun tó sọ fún wọn tó fi ṣe àdéhùn fún wọn ní ẹ̀san, òun ní Jannatul Firdaus. Jannatul Firdaus. Torí ohun tó kojú àwọn mùmínì àná tí sì ń kojú àwọn mùmínì èní náà, bọ́ fẹ́ bọ́kàn jù kan lọ, òun náà ni pé àwọn mùmínì níbikíbi tí wọ́n bá ti wà, ẹni yẹpẹrẹ ni wọ́n lọ́dọ̀ àwọn ọ̀tá Ọlọ́run. Wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n máa pè wọ́n ní orúkọ tí wọn ò jẹ́, bíi pé àwọn ní ẹni ẹ̀yìn, ọ̀lẹ ni wọ́n, ọ̀hún nílàákàyè, òpè ni wọ́n, wèrè ni wọ́n, bí wọ́n ṣe ròyìn àwọn ànábì Ọlọ́run. Oríṣiríṣi àwọn ròyìn tí ò da, oríṣiríṣi àwọn ọ̀nà gbàkannilábùkù ní máa ń sábà kojú àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn mùmínì òdodo láyìíká yìí tí wọ́n bá wà, tó sì nídìí pé kí wọ́n ṣe sùúrù. Èyí wá fa sábàbí pé ó ṣe déédéé pé kí Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga kó sọ súrà kan kalẹ̀ láti lè fi ṣe àrọwà fún àwa mùmínì òdodo, kó sì fi àwọn ìdí ọ̀rọ̀ kan múlẹ̀ pé àwa náà lẹ́ni ìjèrè, àwọn lẹ́ni èrè jẹ, táàrí èrè jẹ ní ayé ń bí àti ní ọ̀la kìyàmà. Náà ni Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga ló fi sọ súrà yìí kalẹ̀, ló wá ń ṣàlàyé inú súrà náà pẹ̀lú àwọn òròyìn kan, ní fi àwọn ìròyìn kan ròyìn àwọn mùmínì òdodo pé tí wọ́n bá ti lè ní ìròyìn lára àwọn tá à ń pè ní mùmínì òdodo, làwọn tó ní ìròyìn báyìí, ìròyìn báyìí, ìròyìn báyìí, ìròyìn báyìí tí à ń bọ̀ ń bẹ̀ wọ́n. Ó wá ní àwọn ni wọ́n jèrè aljannat alfirdaus, jannat Firdaus, aljanna kan tá à ń pè ní jannat Firdaus, àwọn ni wọ́n jèrè aljanna ọ̀hún nítorí ìfaragba ìyà wọn, nítorí sùúrù wọn, nítorí ìdúródédé wọn, nítorí ìfi ọkàn wọn rinlẹ̀ sórí ẹ̀sìn. Àwọn lápadà san lẹ́san aljanna tá à ń pè ní jannat Firdaus, nítorí pé ẹ̀san a máa ṣe déédéé wàhálà tí yẹn bá ṣe. Bí wàhálà bá ṣe tó, bí ìyà bá ṣe tó lórí iṣẹ́ kan náà ló yẹ kí ẹ̀san náà kó tó. Al-ajr yakunu ala qadri al-mashaqqa. Ọlá gbogbo fìtínà táwọn mùsùlùmí ń rí yẹn, gbogbo wàhálà tí wọ́n rí lọ́dọ̀ àwọn ọ̀tá Ọlọ́run nígbà tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run àti nígbà tí wọ́n fi ń ṣẹ̀sìn wọn, ó wá ṣe déédéé pé kí Ọlọ́run bá kó wá fi ẹ̀san irú wàhálà, irú fìtínà tó kojú wọn yẹn, kó fi wọ́n kó sì fi wọ́n lẹ́san. Lọ́lọ́run sọ pé Firdaus, Jannat Firdaus láàfin san wọ́n lẹ́san. Ọlọ́run bá fi ń sọ fún wa pé ulaika humul warithun, àwọn ni wọ́n ó jogún, àwọn lẹ́ni tó fẹ́ jogún ogún kíni? Allazina yarisuna al-firdausa hum fiha khalidun. Àwọn láfi fún, àwọn láfi aljanna Firdaus láfi ta lọ́rẹ, tó sì yà sí pé wọ́n máa gbé ń bẹ̀ lọ kánì kése. Ǹjẹ́ èyí ń fi mọ̀ wá wípé gbogbo ìṣesí tí mùsùlùmí òdodo bá wà, tí mùmínì òdodo bá wà nínú fìtínà tó bá ti ń kojú ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo lórí ẹ̀sìn ẹ̀ nínú ìgbésí ayé ẹ̀, èyí ó máa jẹ́ kí ó máa rántí nígbà tí ó bá rántí Jannatul Firdaus pé ẹ̀san tòun tóun bá ti jáde láyé òun ní àlìjáná, yóò jẹ́ kí gbogbo wàhálà tí ń kojú ẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ yóò sọ ọ́ di nǹkan tó yẹpẹrẹ. Torí gbogbo ẹni tó bá mọ̀ pé ohun tí mo fẹ́ gbà rí lórí wàhálà tí ń ṣẹlẹ̀ sí mi, ohun tí mo fẹ́ rí rèé, Kò ní mọ wàhálà yẹn sí nǹkan mọ́. Nínú àwọn nǹkan tí Suratul Muminun ó wá fún, tí ó wá ṣe àlàyé fún wa ni, òun ni pé àtúbọ̀tán rí ń bẹ fún gbogbo ẹni tó bá ti jẹ́ mùmínì òdodo. Gbogbo ohun tó wù kó máa kojú ẹ̀ nínú fìtínà, nínú ìdààmú, nínú àwọn nǹkan tí ó jẹ́ ìbànújẹ́ lórí ìranríran, tó bá ti lè ṣe sùúrù, ẹ yóò rí àlìjáná Firdaus wọ̀ lógo ti Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn nǹkan tí ń múni fi ń fi ní lọ́kàn balẹ̀ tọ́lọ́run fi ránṣẹ́ sínú súrà yìí, tọ́lọ́run fi kalẹ̀ tó sọ sínú súrà yìí fún àwọn mùmínì òdodo, tí máa ń fún ní ìfọ̀kànbalẹ̀, tí máa ń fún fi ẹsẹ̀ wa rinlẹ̀, fọkàn rinlẹ̀ sórí ẹ̀sìn pé ẹ̀sìn a gbọ́dọ̀ dúró tì ní, tí a máa wá ṣe sùúrù lórí ohun tí ń kojú wa lójú ọ̀nà ẹ̀sìn náà, níbi ìjíṣẹ́ Ọlọ́run bá ní, níbi ìsìn Ọlọ́run bá ní, níbi àwọn nǹkan míì tó kù tí ń jẹ́ àlùbá, ní ń jẹ́ fìtínà nínú ìgbésí ayé mùmínì. Nínú àwọn ọ̀nà ìgbà tọ́lọ́run bá tún fi ọkàn ara wa rinlẹ̀, tí ń fi ọkàn àwọn mùmínì òdodo fi rinlẹ̀ nínú súrà yìí, òun náà ni Súratul Muminun. Ó wá ń ṣe àlàyé fún wa pé gbogbo ohun tá a bá máa rí ní ọ̀dọ̀ àwọn ẹni tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́, àwọn ọ̀tá Ọlọ́run, àwọn tí ń pè ẹ̀sìn nírọ́, gbogbo ohun tá a máa rí lọ́dọ̀ wọn lóore tí ó jẹ́ ìyanu tí mùsùlùmí ò nírú ẹ̀, tí wọ́n tó jẹ́ mùmínì òdodo tó rírú ẹ̀, tó sì ń sin Ọlọ́run, tọ́lọ́run ò ṣerú ẹ̀ fún ọ, tó sì ń bá pàdé lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ sí pé wọn ò sin Ọlọ́run, wọn ò kírun, wọn ò gbọ́ Ọlọ́run bá gbọ́, kódà wọ́n tún ń pe gbogbo ohun tá à ń sọ fún wọn ní àwọn ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń pè ní irọ́, wọn ò gbà á gbọ́, tó sì jẹ́ sí pé Ọlọ́run tó ń kẹ́ wọn ju ẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́ náà lọ. Ọlọ́run bá ń fi súrà yìí, ó fi ń ṣe àrọwà fún wa, bákan náà fi ń mú àgbà dájú pé ẹ fọkànbalẹ̀, fẹsẹ̀ rinlẹ̀, ẹ má wo bẹ̀, ẹ má wo bẹ̀, torí pé kì í ṣe gbogbo oore náà ni oore tọ́lọ́run bá yọ́nú sí tí fi ń fún yẹn pé mo yọ́nú sí pé mi máa fún lóore. Àwọn oore mi wà tó yẹ pé Ọlọ́run bá ò yọ́nú sí, ó kàn ń fún lóore ni, oore ẹ̀dẹ́ ni. Oore ẹ̀dẹ́ ọ̀pọ̀ nínú àwọn oore tọ́lọ́run bá máa ń ṣe fún àwọn tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́. Ọlọ́run bá jẹ́ kí súrà yìí kó fi máa yé wa ìpè mùmínì òdodo ò gbọ́dọ̀ máa wo àwọn ẹlẹ́sìn míì tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́, tí wọ́n sí lórí ìlànà Ọlọ́run. Wọn gbọ́dọ̀ máa wo lórí ọlá tọ́lọ́run ṣe fún wọn, ipò tọ́lọ́run ṣe fún wọn, kó máa wá fi banújẹ́ ìpè àwọn tí ò sin Ọlọ́run náà ni ó sì ń da fún, kí ni tiwa? Àwọn súrà yìí, àwọn súrà Quran tí ń bẹ nínú Quran ọ̀pọ̀ tó ṣàlàyé fún wa, pàtàkì lọ Suratul Muminun. Torí mùmínì òdodo òun ní máa mọ̀ pé ayé tá a wá yìí, ayé kan tọ́lọ́run bá dá wa sínú ẹ̀ pé kóun dán wa wò ni. Afẹ́ akọ̀, òun dán wa wò. Ó ní ahasiba nasu an yutraku an yakulu amanna wa hum la yuftanun. Ṣé èèyàn máa dábàá ní ayé pé kóun ká sọ pé kóun sá sọ pé mo gbọ́ Ọlọ́run bá gbọ́ nìkan, tá a sì ní fìtínà ẹ̀, tá a ní dààmú ẹ̀, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Níbòmíì Ọlọ́run ní wanabluukum bish-sharri wal khairi fitna. Bá a ṣe ń fi dáadáa tá a fi máa dán yín wò pé ẹ mọ̀ rí ẹ dúpẹ́ ni, bákan náà la máa fi àìdáa nígbà míì a máa fi dán yín wò pé iṣẹ́ ṣe sùúrù lé lórí àbẹ́ẹ̀ ní ṣe sùúrù. Mùmínì òdodo ló ní àdìọ́kàn yìí, òun ló ní àdìọ́kàn yìí pé ayé tá a wà yìí ayé fìtínà ni. Gbogbo ìpín tọ́lọ́run bá ń pín ẹ̀dá láyé, ó ń pín fẹ́ni tó bá fẹ́, ó sì ń pín fẹ́ni tó bá fẹ́. Gbogbo ọlá tọ́lọ́run bá ń pín fún ẹrú láyé, a máa fún ẹni tó bá fẹ́, a sì máa fún ẹni tó fẹ́. Àmọ́ àlìkìyámà kì í fún ẹni tí ò fẹ́ lálìkìyámà, ẹni tó bá nífẹ̀ẹ́ sí ní fún lálìkìyámà, ẹni tó bá sì fún lẹ́sìn òun ló fún lálìkìyámà, ẹni tó bá fún ní ẹ̀sìn òun ló nífẹ̀ẹ́ sí, torí pé òun ló fẹ́ fún lálìkìyámà. Àmọ́ ayé yìí kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, àtẹni tó gba tiẹ̀, àtẹni tí ò gba tiẹ̀, òun náà ni Ọlọ́run bá ọba tí ọlá rẹ̀ ga, a máa fún ní ìpín ti ayé. Gbogbo ẹni tó bá wòye sí gbogbo ìtàn tí ń bẹ nínú Al-Qur'an láàrin òótọ́ àti òdodo, tí wọ́n ń ìwọ̀jàkadì òtítọ́ àti òdodo látàyé àná, látàyé àwọn ànábì Ọlọ́run bá títí dàsìkò tá a wà yìí, tá a bá wòye sí gbogbo àwọn ìtàn yẹn pátápátá, ẹ rí i pé àwọn tí wọ́n ń fi mú àwọn ẹni Ọlọ́run bá gbolẹ̀ jù, ẹ rí i pé àwọn tí ò gbọ́ tọ́lọ́run bá ní, ẹ rí i pé àwọn Ọlọ́run bá máa ń sábà bù ní ọlá jù, àwọn ní máa ń sábà ní ipò jù, àwọn ní máa ń sábà ní gbólóhùn jù láwùjọ. Àwọn yìí ni àwọn ànábì Ọlọ́run bá lọ jíṣẹ́ fún, àwọn ló gbójú ọ̀tá ko àwọn ànábì Ọlọ́run bá jù àti gbogbo àwọn ní gbogbo àyè ní gbogbo ìgbà. Ẹ máa rí i pé àwọn tí wọ́n ní nǹkan lọ́wọ́ tọ́lọ́run bá kẹ́ nínú àwọn tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́, àwọn náà ni wọ́n ń gbógun ti òdodo ní àyíká ibi tí wọ́n bá ti wà. Lórí bẹ́ẹ̀, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àyà Quran tí ń ṣàlàyé ọ̀rọ̀ yìí.
Ìpè wa ma arsalna fi qaryatin illa qala mutrafuha inna bima ursiltum bihi kafirun. A fi òjíṣẹ́ kan ránṣẹ́ sí agbègbè kan, fún ìlú kan, fún orílẹ̀-èdè kan, àbí fún àdúgbò kan, àbí fún ìgbèríko kan, àyàfi kẹ́ máa rí àwọn tó yá ti tá a rọ̀ lọ́rọ̀, tá a dá lọ́lá, tí wọ́n dẹ́ni gíga nínú ìlú náà, nínú ipò ni, nínú ẹbí ni, àwọn ni ó tako iṣẹ́ Ọlọ́run. Àwọn ni wọ́n sábà tako iṣẹ́ Ọlọ́run bá jù. Àwọn ẹni onípò, àwọn onímọ̀ tí ì ṣe ìmọ̀ ẹ̀sìn tó jẹ́ ìmọ̀ míì, àwọn olówó, àwọn ọlọ́lá, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ nu wọn. Ọlọ́run bá ń ṣàlàyé fún wọn pé púpọ̀ nu wọn, ọlá pé kí ni ayé ò jẹ́ nǹkan kan, àwọn gbé ọlá fún wọn. Ọlá nìsín wọ́n fi ń kọ́ lọ́lọ́run. Níbo mi wọ́n ní zari wazarni wal mukadhibin uli na'amati wa mahilum qalila. Ọlọ́run sọ fún anabi Muhammad sallallahu alaihi wasallam, gbogbo àwọn tí ń pè ọ́ nírọ́, tí ń pèsè mi nírọ́, ẹ́ tó jẹ́ sí pé àwọn la fún lọ́lá jù, àwọn la dọ́lá jù, uli na'ama, àwọn la kó ìkẹ́tì lọ́dọ̀, tòun ti bẹ́ẹ̀ ìkẹ́tà kó tì wọ́n lọ́dọ̀ ni ó gbé wọn, wọ́n ṣe àgbèrè, wọ́n ń pè ọ̀rọ̀ wa nírọ́, fi wọ́n lẹ̀, mò ń bọ̀ fún wọn. Zarni wal mukadhibina uli na'amati wa mahiluhum qalila, lọ́wọ́ lára mò ń bọ̀ fún wọn. Ẹ̀rí àyà àwọn àyà Suratul Muminun ó wá fún wa láti wá ṣàlàyé fún wọn pé ẹ má bójú wo àwọn orú èèyàn bẹ́ẹ̀, ẹ má bójú wo ọlá tí wọ́n ní, ẹ má jẹ́ kí ọlá tí wọ́n ní kó ìtànjẹ bá yín, ẹ fọkàn rinlẹ̀ sórí ẹ̀sìn kẹ́ mọ̀ pé àtúbọ̀tán ẹ̀yin lẹ ní. Ẹ̀rí bákan náà, gbogbo àwọn ìtàn tí ń bẹ nínú àwọn súra yìí, ẹ máa rí pé nígbẹ̀yìn ìtàn yẹn tọ́lọ́run bá fi ń ròyìn àwọn ànábì Ọlọ́run àti àwọn tí ń pè wọ́n nírọ́, Ọlọ́run bá ń ṣàlàyé fún wa, yóò máa sọ fún wa pé ayaksabuna annama numidduhum bihi min malin wa banin nusari'u lahum fil khairat bal la yash'urun. Ṣáwọn tá à ń sọ yìí tí ń pe Islam nírọ́, tí ń pe iṣẹ́ Ọlọ́run bá látọ̀dọ̀ àwọn ànábì rẹ̀ àtàwọn àfá rẹ̀, àwọn ẹni Ọlọ́run, àwọn òjíṣẹ́ rẹ̀ tí wọ́n ń pè é nírọ́, tí wọ́n ń gbógun tì wọ́n, ṣé wọ́n gbogbo ohun tí wọ́n wá ṣe fún wọn lọ́lá ni? Ṣé wọ́n rò pé a kàn ń déédéé da ọlá fún wọn ni? Ìfẹ́ inú wa ó wù wá la ń da ọlá fún wọn, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìyọ́nú la ń da ọlá fún wọn ni. Ayaksabuna annama numidduhum bihi min malin wa banin, owó tá à ń fún wọn, ọmọ tá a dà fún wọn, ìkẹ́ tá a fún wọn, nusari'u lahum fil khairat, ṣé inú wa ló dùn lẹ́nu débẹ̀, agba tiwọn náà ni, afẹ́ràn wọn náà ni la fi ń da ọlá fún wọn ni. Bal la yash'urun, kò yé wọn ni o, ẹ̀dẹ́ ni. Ǹjẹ́ Suratul Mu'minun ní àwọn ọwọ́ parí, ó wá ń fi hàn wá, ó fi ń yé wa ipe èyí tó pọ̀ jù nínú oore tá à ń ṣe fún àwọn aláìgbàgbọ́, ẹ̀tàn ni, oore ẹ̀tàn ni, kì í ṣe oore tòótọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀rí sìn, ó dàbí à ń pè náà ni, tá à ń pè ní sarab, à ń pè náà ni tí ẹni tí ń bẹ ní ọ̀nà jíjìn lórí títì tá a kùn lọ́dà, orí títì ọ̀dà, tó bá ń wo ló ránṣẹ́, yóò máa rí pé à omi ló wà lọ́hùn, tó ń gbẹ́ sì ti ń gbẹ, pé tóun bá ti dọ̀hùn òun máa rí omi mu, tí ó wá rìn títí tó débẹ̀, tí kinní yẹn tó ti bọ́ síwájú, tó ti kúrò níbi tó wà, títí kò fi rí omi mu, tí ó fi kú sí rí ẹ̀, tí ó fi parun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo oore tí a ṣe fún àwọn aláìgbàgbọ́. Suratul Muminun ó ń ṣe ní àlàyé fún wa pé àwọn ta ni àwọn tó súnmọ́ Ọlọ́run, àwọn ta ni olùfẹ́ Ọlọ́run, àwọn ta ni Ọlọ́run yọ́nú sí, ṣáwọn Ọlọ́run yọ́nú sí ni àbí àwọn míì. Suratul Muminun ó wá láti ṣàlàyé fún wa pé àwọn tó jẹ́ ẹni Ọlọ́run ọba àgbáńláyé, àwọn náà ni ẹni tó jẹ́ sí pé innal ladhina hum min khashiyati rabbihim mushfikun. Ń ṣàlàyé fún wa pé àwọn tó jẹ́ ẹni Ọlọ́run, òun náà làwọn tó jẹ́ pé wọ́n jẹ́ nìkan tí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lórí ẹ̀mí wọn. Wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa rankàn, wọ́n máa ṣàánú ara wọn, wọ́n máa ṣàánú, àánú máa bá wọn, àánú máa borí ẹ̀mí wọn lórí pé kíni, lórí látara ìbẹ̀rù Ọlọ́run. Walazina hum bi ayati rabbihim yu'minun. Àwọn tó jẹ́ ẹni Ọlọ́run, tó jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run, tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, àwọn náà ni àwọn tó gba àwọn àmì Ọlọ́run, tó gba àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbàgbọ́. Alazina hum bi rabbihim la yushrikun. Àwọn kì í ṣe àwọn tá a bùn lówó, tá a bùn lọ́lá, tó fi ń kọ́ dí ọ̀rọ̀ Ọlọ́run, tó fi ń kọ́ ìsọ̀rọ̀ Ọlọ́run ba, tí wọ́n fi ń gbójú ọ̀tá ko Islam àtàwọn ẹni Ọlọ́run. Àwọn tó jẹ́ sí pé alazina hum bi rabbihim la yushrikun, àwọn tí kì í wó orogún fọlọ́run níbi ẹ̀sìn wọn. Walazina yutuna ma ataw wa qulubuhum wajila annahum ila rabbihim raji'un. Àwọn tó jẹ́ sí pé gbogbo ohun tí a pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe nínú ẹ̀sìn, nínú ìgbésí ayé wọn, ní nǹkan ọ̀rọ̀ ọyàn ni àbí nǹkan tá a fẹ́ kí wọ́n ṣe ni, wọ́n ń ṣe, wọ́n ń ṣe, ẹ̀rù tó ń bà wọ́n pé ǹjẹ́ ohun tọ́lọ́run rán wọn pé káwọn ṣe yìí, ṣé àwọn sì ń ṣe ń bá dé, ǹjẹ́ Ọlọ́run bá tẹ́wọ́ gbà ní ẹ̀sìn lọ́dọ̀ tàwọn. Gbogbo ohun tó jẹ́ nǹkan dáadáa ni wọ́n ń ṣe. Gbogbo ohun tó bá ti gbọ́ tẹ́ Islam fòró wọn sí pé ẹ lọ ṣe, Ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, ẹ yọ zàká, ẹ ṣe dáadáa fún bàbá, ẹ ṣe fún ìyá, gbogbo àwọn òfin tí Islam gbé kalẹ̀ ipe kí a máa tẹ̀lé wọn, a máa ṣe tán, ọkàn wọn tún ní balẹ̀ lórí pé a ti ṣe, ǹjẹ́ Ọlọ́run bá gbà. Ẹ̀rí Anabi Ibrahim alayhi salatu wasalam pẹ̀lú ọmọ yìí, nígbà tí Ọlọ́run bá ní lọ kọ́ Kaaba fún mi, tọ́lọ́run sì fún un ní àwọn àlàyé bí ó ṣe kọ́, tó wá tẹ̀lé òfin Ọlọ́run, tó tẹ̀lé ìlànà Ọlọ́run, tó kọ́ tán, kàkà tí ó máa yọ̀ pé à iṣẹ́ tọ́lọ́run rán mi mo ti jẹ́ tán, alhamdulilayi, kò sọ bẹ́ẹ̀. Ó ní rabbana taqabbal minna innaka anta samiul alim. Wọn àwọn méjèèjì àtọmọ àti bàbá tẹ́wọ́ pé Ọlọ́run àti kọ́ o, ó wá kú gbígbà, tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa, gbà lọ́dọ̀ wa ní ẹ̀sìn, gbà ní iṣẹ́ fún wa. Oníṣe sí àwọn mìíràn òdodo ni àwọn ẹlẹ́ni tó súnmọ́ Ọlọ́run bá, kì í ṣe àwọn tó yẹ pé wọ́n ń kọ díẹ̀ sìn, tí wọ́n ń bú àwọn ẹni Ọlọ́run, tí wọ́n ń yẹ̀yẹ́ wọn, tí wọ́n ń sọ wọn lórúkọ tí wọ́n jẹ́. Àwọn kọ́ ni ẹni Ọlọ́run. Ulaika yusari'una fil khairat wa hum laha sabiqun. Àwọn ni wọ́n ń ṣe alápàtètè, àwọn ni wọ́n ń ṣe alápàtètè lọ síbi iṣẹ́ eré. Àwọn lẹ́ẹ̀máa rí pé wọ́n máa gbọ́wájú níbi tí iṣẹ́ eré bá ti wà. Àwọn lẹ́ni Ọlọ́run, àwọn ni ó sì jèrè. Ǹjẹ́ Suratul Muminun ó wá fún wa ní àǹfààní ká lè mọ ta lẹ́ni Ọlọ́run, ta lẹ́ni tí ó jẹ́ ni Ọlọ́run. Ṣé àwọn tá à ń sọ tí ń pe Ọlọ́run nírọ́, tí ń pe àwọn àyà Kùránì nírọ́, tí wọ́n ń gbógun ti àwọn ẹni Ọlọ́run, ṣé àwọn ni ẹni Ọlọ́run ni àbí àwọn mìíràn òdodo pẹ̀lú àìní nǹkan wọn, pẹ̀lú àìní nǹkan wọn? Lórí bẹ́ẹ̀, Suratul Muminun ó ń ṣàlàyé fún wa pé àwọn òṣùwọ̀n táwọn ẹni yìí tí wọ́n fi ń wọn ara wọn, tí wọ́n fi ń wọn èèyàn láyé, ipe ọlọ́lá, olówó, oníkẹ́, ọlọ́mọ rẹpẹtẹ, onípò, oní ẹbí tí ó gbà fọlọ́run, tó yẹ pé gbogbo kíní Ọlọ́run ṣe fún àwọn ẹlẹ́ni tòótọ́ lọ́dọ̀ Ọlọ́run. Islam wa wá dàrú. Suratul Muminun ó wá ṣàlàyé fún wa pé kò rí bẹ́ẹ̀ rárá, kò rí bẹ́ẹ̀. Tó o bá ti nẹ́sìn, ò ní kankan. Tó o bá nẹ́sìn, ò ní kankan. Kódà tọ́lọ́run bá wá, tó wá jẹ́ mùmínì òdodo, tọ́lọ́run bá wá kẹ́, tó bá gẹ̀, tó dá ẹ lọ́lá, tí ẹ tún nẹ́sìn, gbogbo ohun tọ́lọ́run ṣe fún ẹ láyé lóore, Ọlọ́run tó ní bíntín ni, kékeré ni lẹ́gbẹ̀ẹ́ oore, bí pọ́lọ́run tẹ̀ ṣe oore fún ẹni ni yóò máa jẹ́ ní ọjọ́ níjọ́gbẹ̀rẹ̀ kìyàmọ̀. Ẹ̀rí kì í ṣe pé Ọlọ́run bọ̀ yìí kẹ́ mùmínì òdodo, bọ́ bá tiẹ̀ kẹ́ tẹ̀sìn bá tún wà lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run jẹ́ kó mọ̀ pé gbogbo èyí tó rí ní ìkẹ́ láyé yẹn kò tí ì jẹ́ nǹkan kan, èyí tó retí ẹ̀ lálùkìyàmọ̀ ọ̀la ni. A fi àdánudúró níbi tá a dé yìí, tí ó bá tún di ní inú ìpele kejì, a máa bá wa kálọ lórí àlàyé wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, níbi tí a bá rọ̀ dé lẹ́ẹ̀kan nínú ìpele àkọ́kọ́ ni pé Ọlọ́run bàbá tó ọlọ́rẹ̀ ga, a máa fún ẹni tó bá wù ní oore pẹpẹ ọrọ̀ láyé, àtẹ̀ntí ó fẹ́ àtẹ̀ntí ò fẹ́. Àmọ́ ẹ̀sìn, Ọlọ́run bàbá tó ọlọ́rẹ̀ ga kì í fún ẹni tí kò bá fẹ́ lẹ́sìn, tó pé kò ní fún ẹni tí ò bá fẹ́ lọ́run ní àlìjánà, àfẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí. Ẹni tó bá sì fún lẹ́sìn ló fẹ́ fún ní àlìjánà. Ǹjẹ́ àwọn tó bá já sí pé wọ́n gbọ́lá fún ìyọ́nú Ọlọ́run láyé látara ìsìn yẹn tí wọ́n ń sìn lórí àwọn nǹkan mèremère ayé, àwọn nǹkan tí ń ṣe lójú lọ́yìn láyé tí wọ́n gbé yẹn sẹ́gbẹ́ kan, bọ́lọ́run ṣe fún wọn tó, Ọlọ́run ṣe fún wọn tó, ẹ̀sìn ló jẹ́ kókó lọ́dọ̀ wọn. Àwọn ni ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, àwọn ló nífẹ̀ẹ́ sí Ọlọ́run, Ọlọ́run sì fi nífẹ̀ẹ́ sí wọn, yóò sì kẹ́ wọn ní ayé, ní ìkẹta ayé, yóò sì àfi ìkẹta kìyàmọ̀ fi ṣe ẹ̀san ńlá fún wọn. Ǹjẹ́ ní ọjọ́ kan, Ibn Hazm rahimahullah, ó jẹ́ ọmọ wazir ni, ọmọ wọléwọ̀de ọba ni. Ó jáde ní ọjọ́ kan, ó pàdé jíf kan tí wọ́n ń pè ní Yahudi nínú èdè Lárúbáwá. Jíf yẹn sọ fún un pé Ibn Hazm wá bí dúró náà, òun sì ti múra. Ibn Hazm ti múra gẹ́gẹ́ bí ọmọ ọba, ti wé láwà ní, ó ti wà lérí nǹkan gùn ẹ̀ tó dáa pẹ̀lú aṣọ tó dáa, ó wá dá dúró. Ó ní Ibn Hazm wá kí n bí ẹ lọ́rọ̀ kan, ànábì yín Ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé almumin àbí adúniya sijnul mumin, adúniya sijnul mumin wal akhiratu jannatul mumin, wa dúniya jannatul kafir wal akhiratu sijnul mumin, aw kama qala. Ànábì ní ayé ó dàbí ẹ̀wọ̀n fún ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo ni. Alikiyama náà ni ìgbádùn ẹ̀ wà, ìlàlìjẹ́nà ẹ̀ wà. Ẹni tó sì wá jẹ́ ẹni tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́, ayé dàbí àlìjẹ́nà fún ni. Àlìjẹ́nà tiẹ̀ tó bá dọ̀hùn, òun náà ni ẹ̀wọ̀n tiẹ̀. Ìwọ nísìnyí gẹ́gẹ́ bí ọmọ wazir, ọmọ wọléwọ̀de ọba, ọmọ aṣojú ọba, wo inú nǹkan tó wà, wàṣọ tó wọ̀, wo nǹkan gùn tó gùn, kó wá wù ọ́ pẹ̀lẹ́ mi tí mò ń hún ìrà, mò ń jìyà, ìfúnpinpin wà pẹ̀lú mi lórí ìṣẹ́ mímì, kó mo wá sọ pé inú ẹ̀wọ̀n ló wà láyé ń bí, èmi tí ìyá wa ń jẹ, mo tún wà ní àlìjánà. Bọ́nù Hazm wa sọ fún pé ànábì wa ṣe ọ̀rọ̀ sọ, òdodo ọ̀rọ̀ sọ, ṣóore mi pẹ̀lú ohun tó ń rí pẹ̀lú mi, pẹ̀lú bó ṣe rí pé Ọlọ́run kẹ́ mi, tó kẹ́ àwọn ẹbí mi, tó kẹ́ bàbá mi, pẹ̀lú nǹkan tí mo gùn àti aṣọ tí mo wọ̀ àti bí ojú mi ṣe ń dán, mo sì tún kù nínú ẹ̀wọ̀n, inú ẹ̀wọ̀n ni mo wà. Tá a bá gbé yẹ̀wò, tá a bá fi wé ihun tí ń retí mi ní ọlá, ní ọlà, ní ìkẹ́, ní ọ̀dọ̀ Ọlọ́run lálìjánnà, èyí ò jẹ́ nǹkan kan. Ṣó wá rí wọ pẹ̀lú òfin pínpín tó ló wà pẹ̀lú òun, pẹ̀lú ìyà tó ń jẹ, tó ní òun fura sí ara tòun lórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sóun láyìí dá, tó wá ní ṣénú àlìjánnà lòun tó wà yìí, a fẹ́ fi yọ pé inú àlìjánnà ló wà. Èyí tó ń ṣe inú ìgbádùn ló tún wà, tá a bá fi wé ohun tó fẹ́ lọ bá pàdé ní ìyà ní ọ̀dọ̀ Ọlọ́run. Arákùnrin wọn sọ pé ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ kí n kú gbà fọlọ́run láti ibi gan, kí n kú gbà fọlọ́run. Ọba gbà fọlọ́run pé mo jẹ́rìí pé kò sọ́ba kan àfi Ọlọ́run, Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run bá ní. Ǹjẹ́ gbogbo òru ṣe sí tí mùsùlùmí lè máa wà, tí mùmínì òdodo lè máa wà, kó mọ̀ pé ehun tóun retí alikiyama ni. Gbogbo ìtọ́nà bá ṣe fún òun láyé ń bí, kó fara mọ́, kó máa bẹ lọ́hùn, kó máa burú fún jù bẹ́ẹ̀ lọ. Alikiyama ni ẹ̀san bẹ. Ẹ wo àwọn ọjọ́ kọ́rúnà tí Ọlọ́run bá fún ní pẹpẹ owó, tí Ọlọ́run bá ròyìn kọ́kọ́rọ́ báǹkì owó ẹ̀ pé báwọn èèyàn àwọn ogunlọ́gọ̀ jàmáà bá péjọ, wọn ò ní lè gbé. Níjọ́ tí Ọlọ́run bá ó fẹ́ mú kọ́rúnà, àbí kọ́lọ́run kó tó mú kọ́rúnà, wọ́n ràn kan pé Ọlọ́run yá laita lana misla ma utiya Kọ́rún, Ọlọ́run dákun, kọ́rúnà Ọlọ́run fún lówó yìí, kò sì gbọ́ Ọlọ́run bá gbọ́. Àmúsá sì ń pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run gbà náà, àwọn kan gbà, àwọn kan tí gbà. Àwọn tí ìtànjẹ bá nípa owó àti ọlá tọ́lọ́run ṣe fún kọ́rúnà, wọ́n ràn kan pé yá laita lana misla ma utiya Kọ́rún, èé ṣe tí ọwọ́ Ọlọ́run bá ò bu àwa náà ní nǹkan tó fún kọ́rúnà. Àmọ́ ńgbà tí Ọlọ́run bá wá dé, tí kọ́rúnà ọgbẹ́rùngbàrí tó tayọ àlà, tó dé pàṣẹ bọ́ọ̀nù lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá ní ọ̀yá fahasafna bihi wa bidaril ard fama kana lahu min fi'atin yansurunahu min dunillahi wa ma kana minal muntasirin. Tọ́lọ́run ròyìn sínú Suratul Qasas. Àwọn ẹni àná tí ń ràn kan ipe a àwa náà fẹ́ ohun tọ́lọ́run ṣe fún kọ́rúnà yẹn, Ọlọ́run fáwa náà. Ọ wá ń sọ wa qala allazi utul ilm, wa qala allazi utul ilm, nígbà táwọn tó wọ́n ń sọ̀rọ̀ pé à ń fẹ́ kó o ṣe ohun tí o ṣe fún kọ́rúnà fún wa, àwọn tó nímọ̀ nípa wọn mọ àrà tọ́lọ́run dá, wọ́n sì mọ̀ pé ayé ò jẹ́ nǹkan kan, ayé yìí Ọlọ́run á máa fún ẹni tí ó bá fẹ́ àtẹni tí ò fẹ́ ni, àmọ́ àlìkìyámọ̀ òun ló jẹ́ pàtàkì. Wọ́n wá ń sọ fáwọn tí ń ran kan ọlá kọ́rúnà ní ọjọ́ náà lọ́hùn pé waylakum thawabullah khairun liman amana wa amila saliha wala yulaqaha illa sabirun. Ẹ dákẹ́ ń bẹ̀, èyí tẹ́ ń sọ ni ò dáa. Ẹ̀san tó ti jọ́ jẹ́ tẹ̀san tọlọ́hun táyé àtàlìkìyàmọ̀ òun ló lóore ju èyí tẹ́ ń lọ́dọ̀ kọ́rúnà yẹn lọ, torí kọ́rúnà ohun tó ń ṣe ò dáa, ẹ̀dẹ́ ni Ọlọ́run fi ń dẹni. Gbogbo ẹni tí ò bá gba tọlọ́hun, tí ò tẹ̀lé Ọlọ́run, tí ò sin Ọlọ́run, tọ́lọ́run sì ń kẹ́, kó mọ̀ pé ẹ̀dẹ́ ni, orí ẹ̀dẹ́ ni, ìyà ń bọ̀ wá, kọ́lọ́run kò kó wa yọ ń bẹ̀. Bákan náà Suratul Mu'minun ó ń fi yé wa pé kò sí ẹbí, ẹbí ò wúlò fẹ́ni kankan. Ihun tó sì máa ń gbé àwọn gèfèrí, tí máa ń gbé wọn jù, tí máa ń jẹ́ kí wọ́n fi máa ń rí ìtànjẹ, tí máa ń kó ìtànjẹ bá wọn. A ti ṣàlàyé pa owó, a ṣàlàyé nípa àpò ẹbí àpàpà, ẹbí pàpà tí wọ́n ti jáde, wọ́n máa fi ẹbí ṣe ìyànràn pé àwa tá a jáde nínú ẹbí ńlá, ẹbí wa ta ni òun ẹbí wa lẹ̀ yìí. Wọ́n máa fi ẹbí ṣe ìyànràn lórí àwọn ẹni Ọlọ́run tẹ́nìkan tiẹ̀ tẹ́bí wọn pamọ́, wọ́n máa fi ẹbí wọn fi júwe fi gbé ńbọ̀lì wọ́n ti kúrò.
Wọ́n máa fi ẹbí, wọ́n máa gbé ẹbí síwájú láti fi kọ̀rọ̀ Ọlọ́run. Àwa nílẹ̀ yìí, Ọlọ́run wa ń ṣàlàyé fún wa pé ẹbí ò lè wúlò fún wọn níjọ́ gbẹ̀lẹ̀ kìyàmà, ẹbí kan ò lè wúlò fún wọn níjọ́ gbẹ̀lẹ̀ kìyàmà. Iṣẹ́ àti iman náà ni ó wúlò níjọ́ alikiyama. Ọlọ́run ní fa'idha nufikha fi sur, fa'idha nufikha fi sur fala ansaba baynahum yawma idhin wala yatasaalun, nínú Suratul Mu'minun níwà ní àyà 101, pé tó bá di ọjọ́ tí alikiyama bá dé, tá a bá fún fèrè sínú ságbáyé ní gbangba alikiyama, kò sí ẹnìkan nínú wọn tẹ́bí ẹ̀ wúlò fún. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹbí wọn. Ǹjẹ́ ẹbí ò wúlò níwájú Ọlọ́run? Owó ò wúlò tá a bá lò sójú Ọlọ́run. Ìmọ̀ tí ìbá ṣe mọ́ Ọlọ́run tá a lò fún tọ́lọ́run kò wúlò. Ipò ò wúlò, kò sí nǹkan kan tó wúlò àfi ká gba Ọlọ́run bá gbọ́. Suratul Mu'minun ó wá fi mabda, ó wá fi ọ̀rọ̀ yìí, ó wá fi ìṣesí, ó fi rinlẹ̀ fún àwọn mìíràn òdodo ìpè ká ṣe sùúrù, ká sì fẹsẹ̀ rinlẹ̀, àtúbọ̀tán rí ìbẹ̀ fún ẹni tó nígbàgbọ́ òdodo. Ẹlẹ́ẹ̀kẹta nínú ohun tí Suratul Mu'minun ó wá yanjú tó fi ajẹ́ tí ń jẹ́ sábà bí ìfẹsẹ̀ mùmíní òdodo, ìfọkàn mùmíní òdodo fi rinlẹ̀ láti lè ṣe sùúrù lórí ẹ̀sìn ẹ̀, òun náà ni Suratul Mu'minun ó wá ń ṣàlàyé fún wa pé ikú òun náà nípa pín ìnira mùmíní òdodo láyé, òun nípa pín ìnira mùmíní òdodo, òun ní ìbẹ̀rẹ̀ ìgbádùn mùmíní. Ikú ní ìbẹ̀rẹ̀ ìgbádùn fún mùmíní òdodo. Bọ́fẹ́ bó korò tẹ́nìkan yìí wá ikú, àmọ́ ikú ọdún ni, ìjọ ọdún náà ni ọjọ́ ikú fún mùmíní òdodo. Àwọn alákan máa rí pé ah, ó jáde láyé, òun náà lè máa sunkún níbẹ̀rẹ̀ pé ah, mò ń fa àwọn mọ́lẹ̀, mo fẹ́ fi lélẹ̀, mo fẹ́ fi, ó lè máa banújẹ́. Àmọ́ nígbà táwọn màlíkà bá dé, tí wọ́n bá ti gba, tí wọ́n bá ti ń gbẹ̀mí báyìí, náà ti máa rọ́ ṣe wáàsí fún láti ìbẹ̀rẹ̀ ìgbà tí wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ náà máa ṣe wáàsí fún ìpè ara kò sí bànújẹ́, kò sí fòyà, gbogbo ohun tó bá fi lẹ̀ nǹkan kan ò ní kàn wọ́n láburú, ibi tó ń lọ ó dájú ibi tó fi lẹ̀ lọ, wọ́n máa ṣe wáàsí fún. Ọdún bí ọdún ni láti ìgbà tí wọ́n bá ti yá gbẹ̀mí ẹ̀, tó bá ti ń gbé lọ sánmà ni wọ́n máa bàrákà ẹ̀mí ẹ̀ ní sánmà lọ́kọ̀ọ̀kan, ní sánmà kankan títí ó fi dé lọ́dọ̀ Ọlọ́run ba, tí Ọlọ́run bá gbẹ̀mí ẹ̀ nígbẹ̀mí àpọ́nlé. Ọdún ni ìṣẹ̀mí tó fẹ́ máa wá ṣe bẹ̀ tí ìjọba kìyàmà, ìṣẹ̀mí dáadáa ni. Ǹjẹ́ ìkẹ́ ni mùmìnì, ìkẹ́ ni ikú fún mùmìnì nígbà tó bá jáde láyé. Ní àtòrí kò dì òdi ẹni tí ẹni tó jẹ́ gèfèrí, ìbànújẹ́ ńlá ni, òfò ńlá ni, àbámọ̀ ńlá ni níjọ́ tí kú bá wọlé bá àwọn tí ó bá gbọ́ lọ́wọ́ bá. Aya Suratul Mu'minun ó fi rinlẹ̀ fún wa tí ó fi máa jẹ́ ìfinilọ́kànrinlẹ̀ pé ẹ tẹra mọ́ sìn, ẹ dojúkọ ẹ̀sìn, ẹ má fòyà, ẹ má bẹ̀rù, ẹ ṣe sùúrù lórí gbogbo tó bá ti ń kàn yín lórí ìnira, torí pé àtúbọ̀tán ni tiyín. Ẹ̀rí ikú kan náà ni o, àmọ́ ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìṣesí mùmínì òdodo nígbà tó fẹ́ kú ó yàtọ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam marra yawman bí janazatin, ó kọjá ní ara, àbí ká sọ pé wọ́n gbé òkú kan kọjá lọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ ànábì, àbí òun náà kọjá lára kadaf, òkú kan tó ti kú tó ń fẹ́ lọ sí, àbí wọ́n gbé kọjá níwájú ẹ̀. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam mustarih wa mustarahu minhu. Ànábì ní mustarih wa mustarahu minhu, ah, ó sinmi, aw ó ní mustarihun aw mustarahu minhu, ó sinmi àbí àwọn yẹn sinmi níbi fìtínà yìí. Àwọn sàbí ẹ̀ tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bi Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé ànábì, ìgbà tí wọ́n gbókù ní kọjá, ó ní mustarihu wa aw mustarahu minhu, aw mustarihu wa mustarahu minhu, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Èwo ní mustarihu, èwo ní mustarahu minhu? Ànábì wa ń fún wa ní àlàyé pé qala al-abdul mu'min yastarihu min nasabi dunya wa adhaha. Ṣe rí ẹrú tó bá jẹ́ ẹrú mùmínì òdodo, ikú ní òpin wàhálà ayé, òun náà ní òpin fìtínà tí ń bá pàdé láyé àti gbogbo ìnira tí ń kàn láyé, ikú lòpin ẹ̀. Lẹ́yìn yẹn ìgbádùn lọ́kàn fún un. Yastarihu min nasabi dunya wa adhaha ila rahmatillah, ó ń lọ nínú kẹ́ Ọlọ́run bá direct ni. Ìdí nìyẹn tó pé mustarih, ó fẹ́ lọ sinmi ni. Wal abdul fajir, ṣùgbọ́n ẹ rí ẹrú burúkú, ẹrú bú tí ò gbàtọ́ Ọlọ́run, tí ò sin Ọlọ́run, tó wá dalẹ̀ rún, tó bàtà àwọn èèyàn jẹ́ láyé, ó ní yastarihu minhul ibad wal bilad wa shajar wa dawab. Òun tiẹ̀ inú ìyà ló fẹ́ lọ kó sí. Àwọn èèyàn fẹ́ sinmi níbi fìtínà yìí, fìtínà tí ń kó bá àwọn èèyàn gbà tó wà láyé, ìdààmú wọn, àbòsí tí ń ṣe fún wọn, oríṣiríṣi ìwà àbàjẹ́ tí fi ń balẹ̀ jẹ́. Àwọn èèyàn àti ìlú, ìlú ó sinmi, àwọn èèyàn ó sinmi, àwọn ẹranko ó sinmi, àwọn igi inú igbó àwọn ó sinmi níbi aburú ẹ̀. Kọ́lọ̀n kó ṣe wá lẹ́ni rí. Ìdí nìyẹn nínú tí Suratul Mu'minun ó wá fi rinlẹ̀ fún àwa mùmínì òdodo kí a bá lè ní sùúrù lórí ẹ̀sìn wa, ká bá lè ṣe jẹ́ ká tẹ̀lé Ọlọ́run, ká máa sìn. Ó ń fi sọ fún wa pé gbogbo wàhálà tí bá ń kojú wa ní ayé ń bí yóò lópin ní ọjọ́ kan. Òpin ẹ̀sìn ní ìgbádùn, òpin ẹ̀ ní ìsinmi. Bákan náà, nínú àwọn tí ìgbẹ̀yìn Suratul Mu'minun ó wá yànnàná fún wa, tó wá fún wa ní àǹfààní ẹ̀, òun náà ni tàmíkù síla billahi wa bayan annaha a'adhamu ni'ima. Suratul Mu'minun ó wá ń fi ìbátan tí ń bẹ láàrin mùmínì òdodo àti Ọlọ́run, ìrẹ́pọ̀ tí ń bẹ láàrin wọn, líẹ̀ tí ń bẹ láàrin wọn, ó wá fi ń rinlẹ̀ fún wa pé ìbátan mùmíní, Ọlọ́run bá àti mùmíní wọn ní ìbátan, relation total ń bẹ láàrin mùmíní òdodo àti Ọlọ́run. Ọlọ́run nífẹ̀ẹ́ sí mùmíní, ó ń kọ́ńtàkì ara wọn ní gbogbo ìgbà. Nínú nǹkan tí a fi ń kọ́ńtàkì Ọlọ́run, tọ́lọ́run tá a fi ń kọ́ńtàkì Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo wákàtí, bí ẹ̀ márùn-ún ó kéré jù lójúmọ́, mùmíní ń kọ́ńtàkì Ọlọ́run. Mùmíní òdodo ń bọ́ Ọlọ́run bá sọ̀rọ̀, ń bọ́ Ọlọ́run bá fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látara ìsìn Ọlọ́run, ìbá Ọlọ́run bá sọ̀rọ̀, ìbéèrè tí ń fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Tẹ́ fi mọ̀ pé Islam àti Iman àpọ́nlé ńlá ni, ìkẹ́ ńlá ni tọ́lọ́run bá fi ṣe fún mùmíní òdodo. Ẹ̀ẹ́dì nínú ròhìn tọ́lọ́run bá fi ròhìn àwọn mùmíní òdodo nínú ìbẹ̀rẹ̀ súra yìí, tí fi sọ pé, tó fi sọ pé ẹni ìjèrè ni wọ́n, tó sọ pé qad aflahal mu'minun, kí ló kọ́ sọ? Ó ní allazina hum fi salatihim khashi'un. Ìròhìn irun ló fi bẹ̀rẹ̀ ìròhìn wọn, ọ̀rọ̀ nípa àrùn ló fi bẹ̀rẹ̀ ìròhìn wọn pé wọ́n ti jèrè o. Àwọn ẹni tó jẹ́ mùmínì òdodo wọ́n ti rèrè jẹ, wọ́n ti jèrè. Kí ni sábàbí ìjèrè wọn? Kí ni sábàbí èrè jẹ wọn? Ọlọ́run fi yé wa pé allazina hum fi salatihim khashi'un, àwọn tó já sí pé wọ́n darí ọkàn wọn sí ọ̀dọ̀ Ọlọ́run nígbà tí wọ́n ń kírun. Wọ́n gbé ayé sẹ́yìn, wọ́n ju ayé lẹ̀, wọ́n ò ro nǹkan kan nípa ayé mọ́, wọ́n já kúrò lára ayé, wọ́n já ọkàn wọn kúrò lára ayé, wọ́n darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, wọ́n ń kírun pẹ̀lú ọ̀wọ̀ àti ìran kan sí Ọlọ́run. Wọ́n ní wọ́n ti jèrè. Wọ́n fi hàn pé ní gbogbo gbà ẹ̀yin náà ìṣesí irun nínú ìgbésí ayé mi ní ó pàtàkì. Irun kúrò ní irun tá à ń fojú kékeré wò. Ipò òrun ga nínú ẹ̀sìn ní ọ̀dọ̀ Ọlọ́run. Àǹfààní ẹ̀sìn pọ̀ tó já sí pé nínú nǹkan tí wọ́n ń wò nínú iṣẹ́ ẹ̀dá níjọba kìyàmà lákọ̀ọ́kọ́ tó bá ti dá, ó ṣeé ṣe kí wọ́n bójú wo ọ̀rọ̀ ẹ̀, kí wọ́n ṣe àmójúkúrò níbi gbogbo àṣìṣe ẹ̀. Tó bá wá kú káàtó, ọ̀rọ̀ ẹ̀ yóò kú káàtó níwájú Ọlọ́run. Ìrun jẹ́ ìrun ní ọ̀kan. Ìròyìn irun pọ̀ tó jẹ́ ìròyìn dáadáa. Kò sí nǹkan téèyàn fi ń, kò sí ìyàtọ̀ láàrin ẹni tó jẹ́ mùmínì òdodo àti ẹni tí ì ṣe mùmínì. Kò sí nǹkan tá a fi ń dá ní mọ̀ tá a fi dá ẹni tó jẹ́ mùmínì òdodo àti ẹni tí ì ṣe mùmínì òdodo, kò sí ohun tá a fi dá mọ̀ yàtọ̀ sí ìrun. Irun yìí Ọlọ́run ṣàlàyé fún wa ní Al-Qur'an pé òun ní irun tó jẹ́ nǹkan tó lè ran mùmínì òdodo lọ́wọ́, pàtàkì irun tó lè tì í lẹ́yìn, òun ni kókó nǹkan tó lè tì mùmínì lẹ́yìn, tó lè ràn án lọ́wọ́ lórí ìṣòro ayé. Òun náà la fi ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ìròyìn, Ọlọ́run ní ìrun àti sùúrù. Ẹ fi wá ohun tẹ́ ń fẹ́ lọ́dọ̀ mi, ẹ fi wá àránṣe lọ́dọ̀ èmi Ọlọ́run. Ó ní yá ayọ̀ ista'inu bis sabri was salat inna Allaha ma'a sabirin. Ẹ wá àtìlẹ́yìn lọ́dọ̀ mi pẹ̀lú òrùn kíkí, ẹ fi irun fi wá ohun tẹ́ ń fẹ́ lọ́dọ̀ mi. Ó ní wa ista'inu bis sabri was salat wa innaha lakabiratun illa alal khashi'in. Ẹ fi sùúrù àti ìrun kíkí fi wá ohun tẹ́ ń fẹ́ lọ́dọ̀ mi. Ìrun yìí dáa púpọ̀ o, ó sì le láti kí fáwọn kan, ó le láti kí fáwọn kan, àyàfi àwọn tó jẹ́ sí pé àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn olùfòyà Ọlọ́run, àwọn olùpáyà Ọlọ́run, àwọn ní ìrun jẹ́ irun tí Ọlọ́run bá ó ṣe ní ìrọ̀rùn fún. Tí ò bá ti kí, ara yìí ní balẹ̀. Tásìkò bá tó tí ò bá ti kí, kò ní sí ìbalẹ̀ fún, oúnjẹ ò ní dùn lẹ́nu ẹ̀, oorun ò ní dùn lójú ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe tó fẹ́ bọ́ sí fún, àfi kó sáré pé òun lọ kírun ọ̀hún. Ǹjẹ́ nínú ròhìn àti ohun tí ń jẹ́ kí mùmínì òdodo kó ní ìfẹsẹ̀rinlẹ̀ dáadáa lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni pé tí mùsùlùmí òdodo bá mọ̀ pé òun súnmọ́ Ọlọ́run ní gbogbo gbà, òun bá Ọlọ́run bá dínàdúà látara àrùn tó ń kí, ọkàn ó sì máa balẹ̀, inú ẹ̀ ó sì máa dùn. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú Àwọn nǹkan tí ń fi ní lọ́kàn balẹ̀, tí ń fi ní lọ́kàn rinlẹ̀, tí ń fi ní lẹ́sẹ̀ rinlẹ̀, tí ń fúnni sùúrù, tí ń ṣe àrọwà fún mùmínì òdodo lórí ibi, lórí ìṣesí tí ń ṣẹlẹ̀ sí àbí tí ó máa ṣẹlẹ̀ sí nínú ìgbésí ayé ẹ̀. Òun náà ni istijabatullahi li du'a'il mu'minin wa ishi'aruhum bi qurbati minhum. Istijabatullahi li du'a'il mu'minin wa ishi'aruhum bi qurbihi minhum. Ọlọ́run bá ń fi yé wa nínú Suratul Mu'minun ipe ó lè pẹ́, ó lè yá, òun máa gbàdúrà ya mùmínì òdodo, àdúrà mùmínì òdodo máa gbà, òun máa gbàdúrà mùmínì òdodo. Ọpẹ́ ó yá o, òun gbàdúrà, gbogbo àdúrà tí bá ń ṣe òun gbà. Lóògbà tó bá ti dúró tòun, tí ń sin òun, tó gbọ́n fóun, òun padà gbàdúrà ẹ̀. Ọlọ́run ó ṣe ìrántí àwọn ànábì mélòó kan nínú Suratul Mu'minun pé wọ́n pe òun gẹ́gẹ́ bí ànábì Nuh, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ń wò, ànábì Nuh pè mí, mo sì dá lóhùn. Ànábì báyìí pè mí, mo sì dá lóhùn. Ànábì báyìí pè mí, mo sì dá lóhùn. Ànábì lórí ìṣòro tí wọ́n ń bá pàdé lójú àwọn kojú àwọn ọ̀tá Islam, ọ̀tá ìsìn, gbogbo ìṣòro tí wọ́n bá pàdé, tí wọ́n bá ń bẹ Ọlọ́run, ó pẹ́ ó yá, Ọlọ́run ní òun máa dá lóhùn. Bákan náà ni kò mọ lórí àwọn ànábì nìkan, ó ní ń padà dá gbogbo àwọn tó bá jẹ́ ẹrú mi, ẹrú rere, tí wọ́n bá ti ń pè mí, bẹ́ẹ̀ náà ni máa dá wọn lóhùn. Kò mọ lórí àwọn ànábì nìkan. Ọlọ́run sọ pé innahu kana fariqun min ibadi yaquluna rabbana amanna faghfir lana warhamna wa anta khairur rahimin. Tó bá dijọ́ gbẹ̀lẹ̀ kìyàmọ̀, tí n bá ń san ẹ̀san oore, ẹ̀san sùúrù, ẹ̀san wàhálà fáwọn tó gbà fún mi láyé, tó ń tẹ̀lé mi, tí n bá ń san ẹ̀san oore fún wọn, ń máa wá sọ pé àwọn kan bẹ nígbà tí wọ́n wà láyé, wọ́n máa pè mí, wọ́n máa ní ìrẹ́ Ọlọ́run o, àwa gbà ọ́ gbọ́, a gbà fún ọ, foríjìn wa, kó o kẹ́ wa, ìwọ lọ́ba tí ń kẹ́ni, ìwọ lọ́ba tó ní ìkẹ́ lọ́dọ̀ ju gbogbo kẹ́nikẹ́ni lọ. Fatahsumuhum sikhriya, lásìkò tí wọ́n ń bẹ̀, tí wọ́n ń kírun, tí wọ́n ń ṣàdúrà, tó ń ṣe, ẹ̀yin ń pè wọ́n nírọ́, ẹ̀yin ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ gbọ́ tí wọn, ẹ̀ ń kó ìnira bá wọn, ẹ̀ ń fi ẹ wo ẹ̀wọ̀n tí wọ́n ń ṣe, ẹ̀ ń fi wọ́n gbá yẹ̀yẹ́, ẹ̀ ń rí wọn fín, ẹ̀ ń ṣe ohun tó wù yín pẹ̀lú wọn. Fatahsumuhum sirriyan hatta ansawkum zikri. Èyí yẹn jẹ́ èyí tẹ́ ń ṣe yẹn, ó tún wá já sí pé ẹ gbàgbé mi Ọlọ́run pátá, ẹ kọ̀ ìdá mi. Ìfẹ́ àwọn mìíràn odò gbá yẹ̀yẹ́, ìkó ìnira bá wọn kò tó jẹ́ kẹ́ tún rántí tèmi Ọlọ́run bá mọ́. Wa kuntum minhum tadhakun. Ṣe bẹ́ẹ̀ ẹ̀ ń fi wọ́n rẹ́rìn, ẹ̀ ń fi wọ́n ṣe ohun tó wù yín. Léni o, inni jazaytuhum al-yawma bima sabaru. Èmi tí wọ́n ń san wọ́n lẹ́san léni, mo ti ń san wọ́n lẹ́san wàhálà tí wọ́n ṣe láyé léni lórí sùúrù tí wọ́n ṣe. Innahum humul faizun. Àwọn ló dẹni èrè jẹ, àwọn ni ó jèrè. Àpèjúwe yìí ó tún bẹ káàkiri nínú àwọn súra mi tí kìí ṣe Suratul Mu'minun nìkan. Ó ní innal ladhina ajramu, dábàrà Suratul Mutaffifun àbí Suratul Mutaffifin, ó ní innal ladhina ajramu kanu minal ladhina amanu yadhakun. Nígbà tá a wà láyé, àwọn tó jẹ́ olùbìlẹ̀jẹ́, àwọn ẹni ẹ̀kọ́, àwọn ọ̀tá ẹ̀sìn, ọ̀tá Ọlọ́run, ọ̀tá iṣẹ́ Ọlọ́run, kanu minal ladhina amanu yadhakun, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn mìíràn ju pé kí wọ́n máa fi wọ́n rẹ́rìn lọ, kí wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ. Wa idha marru bihim yataghamadun, tí wọ́n bá gbẹ̀gbẹ̀ wọn kọjá, wọ́n máa dápàrà lù wọn. Wa idha inqalabu ila ahlihim inqalabu fakihin. Bẹ́ẹ̀ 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 lọ. Ọlọ́run wá ṣàlàyé fún wọn ìpè falyawma allazina amanu minal kufari yadhakun. Lé ní alikiyama o, nínú àlìjáná o, àwọn mùmínì òdodo, àwọn náà ó dẹni tí ó máa fi àwọn gèfèrí, àwọn aláìgbàgbọ́, àwọn òbílẹ̀jẹ́ tí wọ́n ti fi wọ́n ṣe yẹ̀yẹ́ láyé, àwọn náà máa fi wọ́n rẹ́rìn, tí ó máa jẹ́ jaza'an wifaqa. Ẹlẹ́kẹfà, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga ń gbanú Suratul Mu'minun ní ìparí, ń fi ń han àwọn mìíní, fi ń ṣe àlàyé fún àwọn mìíní, ń ṣe ìfọ́síwẹ́wẹ́ gbogbo ìṣesí àwọn aláìgbàgbọ́, ìṣesí àwọn òpè Ọlọ́run bá nírọ́, ìpè ẹ̀sìn nírọ́, ìpèsè Ọlọ́run bá nírọ́, ń fi ìṣesí wọn, ń yẹ̀yẹ́ wọn, ń fi gbogbo àwọn àṣírí wọn, ń fi hàn àwọn mìíràn òdodo. Látara àṣírí wọn tí wọ́n bá ti mọ̀ yẹn, tí wọ́n bá ti mọ àṣírí àwọn gèfèrí, àwọn ọ̀tá Ọlọ́run, ọkàn wọn wà balẹ̀ pé Ọlọ́run ti júwe yín fún wa, àṣírí rè, àṣírí rè. Nínú àwọn àṣírí wọn pé owó wọn ò jẹ́ nǹkan kan. Jẹ́ tí mùmínì bá ti mọ̀ pé owó wọn ò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run, kò sọ pé kí wọ́n má jìyà, kò sọ pé kí wọ́n má fi wọ́n sínú iná. Bákan náà, ọlá tí wọ́n ní, ipò tí wọ́n ní, kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ba, ọ̀hún ni ìdájọ́ wà. Ìyẹn Yóò ti máa fi mùsùlùmí òdodo lọ́kàn balẹ̀ pé ká má jẹ owó tí wọ́n ní kókó tàn wọ́n jẹ bá wa. Bákan náà, gbogbo ìpenirọ́, ìpenisíjà, ìyẹ̀yẹ́ ẹni, Ọlọ́run bá fi hàn pé tẹ́ bá ti ṣe sùúrù, ẹ jèrè. Ọlọ́run ní wa kadhalika yufassilu al-ayat walitastabina sabilul mujrimin. Báyìí la máa ṣàlàyé àwọn àmì Ọlọ́run fún yín, àwọn ọ̀rọ̀ Ọlọ́run a máa ṣàlàyé ní ọ̀kan ọ̀jọ̀kan kí ẹ bá lè ríran rí ọ̀nà táwọn àbínú ẹni, àbínú ẹ̀sìn, àbínú Ọlọ́run, àbínú iṣẹ́ Ọlọ́run, ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń pète pèrò sí ẹ̀sìn Ọlọ́run, kẹ́ ẹ bá lè máa gbọ́ ọ̀nà náà náà la máa fi àwọn ọ̀kan ọ̀jọ̀kan àwọn ọ̀rọ̀ wa a máa fi tó yín létí. Nípa kíni? Nípa àwọn nǹkan tó rújú tí wọ́n máa kó sínú ẹ̀sìn, àwọn nǹkan tó jẹ́ nǹkan tí tó rújú tó lè bàyàn lọ́kàn jẹ́, tó lè ṣẹ́rí yẹn padà kó nú ẹ̀sìn tó pé mi ò ṣe mọ́, àwọn ni ó máa jù sí àárín àwọn èèyàn. Bákan náà, ìgbàtanjẹ́ látara àwọn tó lọ́n ṣe fún wọn, wọ́n máa gbàtanjẹ́ látara pé Ọlọ́run kẹ́ wọn, kí ló dé tí ò kẹ́ wa? Àwọn náà sọ pé wáyé pé olóòdó eré òótọ́ ni wọ́n wà ní, báwa ṣe ní ìkẹ́ bọ́lọ́run ṣe kẹ́ wa, bó dá wa lọ́lá pẹ̀lú ọmọ, pẹ̀lú ọlá, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, pẹ̀lú ilé, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fáwọn náà. Wọ́n máa fi kó ìtànjẹ báwọn èèyàn. Ẹni tí ọba lẹ ní mímọ́n, òun náà wà tẹ̀lé wọn. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Ǹjẹ́ ìdá gbogbo àwọn kíní padà, ìrántí àwọn ìṣesí yìí, ìrántí àwọn ọ̀nà gbà tí Ọlọ́run bá ṣàlàyé fún wa pé ọ̀nà wọn nu, ìṣesí wọn nìyẹn. Bá a bá ti rántí ẹ̀, tá a bá rántí ẹ̀, tá a bá ń gbé sílàkàyè, tá a bá ń dàgbà sílàkàyè wa, yóò máa ṣe sábàbí, yóò máa jẹ́ sábàbí tí ọkàn wa yóò fi máa rinlẹ̀ sórí ẹ̀sìn Ọlọ́run, yóò fi máa balẹ̀ sórí ẹ̀sìn Ọlọ́run ba, a máa fi ní sùúrù lórí gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ sí wa, àní wò wọn. Ǹjẹ́ nínú àwọn tí Suratul Mu'minun tí ó wá yanjú nínú gbèsè ayé mùmíní, tó wá àrọwà tó wá ṣe fún wa nìyẹn, ọ̀nà gbà tó fi ń fi ẹsẹ̀ wa rinlẹ̀, fọkàn wa rinlẹ̀ sórí ẹ̀sìn. Ẹ̀rí kódà ọlọ́ba tó ọlá rẹ̀ ga nínú wọn Al-Qur'an Karim pàápàá ní àpapọ̀, gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ tá a ṣàlàyé ní ọ̀rọ̀ wa ní àpapọ̀ pé Al-Qur'an ihun tó wá, objective tó bọ́ wá fún, agbọ́nrin tó wá yanjú, ihun tó wá ṣe òun ni pé ó wá fi ọkàn mùmíní òdodo rinlẹ̀ ni. Nígbà tí Al-Qur'an sọ̀kalẹ̀ ní ìpele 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 ìpele, tọ́lọ́run bá ń yọ ní ẹyọ ẹyọ tó fi ránṣẹ́ sí Ànábì Muhammad lórí ìṣẹ̀lẹ̀ kankan tí ń ṣẹlẹ̀ ní àkókò kọ̀ọ̀kan, èyí tó bá bá ìṣẹ̀lẹ̀ yẹn mu, tó bá bá àkókò yẹn mu, Ọlọ́run bá ó gbé, yóò fi ránṣẹ́ sínú Jibril, yóò yọ inú odidi Al-Qur'an níbi tó wà, yà gbé lọ fún Ànábì Muhammad. Wọ́n máa ń sọ̀kalẹ̀ sànàbì ní ìpele ìpele ìpele. Àwọn gẹ̀fẹ̀rí wá sọ fún Ànábì Muhammad pé lawla nuzila al-Qur'an jumlatan wahida, tó bá já sí pé kí ló wá dé tó yẹ pé Al-Qur'an náà ń sọ̀kalẹ̀ díẹ̀ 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 díẹ̀, èyí ṣe tí ń sọ̀kalẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, kó kú sọ̀kalẹ̀ lódidi gan fánábì, tó yẹ pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti kó ṣe bọ́ ọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ sọ fánábì náà ní gbogbo ẹ̀ náà ó fẹ́ wádùn ẹ̀ ní kó sọ̀kalẹ̀ fún lódidi. Ọlọ́run wá fún wa lésì pé kadhalik linuthabbita bihi fu'adak, àmọ́mọ́ àgbàgbé, àmọ́mọ́ ká tó máa sọ ní ẹyọ ẹyọ, ká tó máa sọ kalẹ̀ lẹ́yọ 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 lẹ́yọ, eléyìí ó sọ̀kalẹ̀ nísìn, tó bá yá omi ó sọ̀kalẹ̀. Àǹfààní ń bẹ́ńbẹ́ fáwọn mùmínì òdodo, àǹfààní ń bẹ́ńbẹ́ fún anabi Muhammad tí ń sọ̀kalẹ̀ fún ó ní kadhalika linusabbita bihi fu'adak. Anabi a dédé máa sọ̀kalẹ̀ ní ẹyọ ní ẹyọ, ní ìpele ní ìpele, bí ba ṣe pé a fẹ́ kí ká fi rìn ẹ́, ká fi rìn ẹ́ lọ́kàn ní kọ́kàn ẹ́ kó fi lè balẹ̀. Warattalnahu tartila, kí a kó tún lè máa rí kà ní ṣísẹ̀ ń tẹ̀lé, ní ṣísẹ̀ ń tẹ̀lé, kó máa rí kà ní ẹ̀sọ̀ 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 ẹ̀sọ̀. Bẹ́ẹ̀ la sọ Al-Qur'an kalẹ̀. Ǹjẹ́ Al-Qur'an ló di gẹ́gẹ́ bá ṣe sọ, ọwọ́ wa láti á fi ẹsẹ̀ mùmí ní òdodo àti ọkàn ẹ̀ ó fi rinlẹ̀ ni. Ìparí ibi tá a dá ọ̀rọ̀ wa dúró lẹ́ni nítorí àkókò, òun náà ni pé Al-Qur'an pàtàkì lọ Suratul Mu'minun, ó wá ṣàlàyé àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Ọlọ́run bá pé yóò sọ̀kalẹ̀ fún ẹni tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́. Ọlọ́run bá ní mi ń ran àwọn ẹrú mi lọ́wọ́, ń ran àwọn mi ní òdodo lọ́wọ́, ó lè pẹ́ ó lè yá, àwọn ní ó borí, àwọn ní ó borí. Ọlọ́run má ṣe gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ọ̀rọ̀ yìí, ó ní hatta idha jaa ahadahumul maut tawaffatuhu rusuluna hatta idha jaa ahadahumul maut qala rabbi irji'un. Ibi tí àwọn mùmínì òdodo, àwọn gèfèrí, wọ́n máa bara jẹ́ nígbà tí kú bá dé, ìpè Ọlọ́run bá dá padà sáyé, tọ́lọ́run bá wọn kò ṣeé ṣe mọ́. Ibẹ̀ ni àwọn mùmínì òdodo wọ́n máa dunnú, wọ́n máa yọ̀ nípa gbogbo orí tọ́lọ́run bá ṣe fún wọn tó ń retí wọn níjọ́ gbẹ̀dẹ̀ kìyàmọ̀. Ibi ni a fi àdàgbà àlàyé nípa Suratul Mu'minun ìparí ẹ̀ àti àwọn àǹfààní tó ní, tí ó ń fi wá lọ́kàn balẹ̀, tí ń fi ẹsẹ̀ wa nílẹ̀, tí ń fi ọkàn wa balẹ̀, tí ń fún wa ní àkè ọkàn pé ká tẹ̀lé Ọlọ́run, ká sì gbọ́ràn fọ́lọ́run, ká sì ṣe sùúrù pé èrè jẹ́ ń bẹ fún wa. Ibi náà ni àdàdó Kí Ọlọ́run jọ jàre kó fún wa, kó ṣe wá lẹ́ni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tó sì ń tẹ̀lé tó dáńbẹ́. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Allah.